Ẹ káàárọ̀ o, a kú ojúmọ́, a kú ojúmọmọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó tún jẹ́ ká rí ọjọ́ ìní ní ayọ̀ àti àlàáfíà. Ọpẹ́ ní f'Olúwa, kì í ṣe mímọ̀ṣe wa, kì í ṣe agbára bí kò ṣe pé oore ọ̀fẹ́ òun náà la rí gbà. Ọ̀pọ̀ ló wù kí wọ́n di ọjọ́ ìní àmọ́ tí ò ṣeé ṣe fún wọn. Àwa fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ni, a fi yọ àwọn tí ò sí láyé mọ́, a fi yọ àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n, a fi yọ àwọn tó wà ní ilé ìwòsàn. Àwa fi ń dúpẹ́ ìfẹ́ àti oore ọ̀fẹ́ èyí tí a rí gbà ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ẹ̀yin kí ó máa rí mi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí èmi náà máa wá ní ojoojúmọ́ láti máa wá fún yín ní ọ̀rọ̀ Ọlọ́run nípa èyí tí a kọ láti ọwọ́ olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. Ọpẹ́ ni f'Olúwa, ọpẹ́ ni fún Jésù lókè. Èní tún ní ọjọ́ ìṣẹ́gun o. Èní ní ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ ọdún 2022. Ẹ rí pé ọpẹ́ ló yẹ wá kí a máa ṣe fún bàbá. Lórí ètò Ọ̀run Ṣí òun la tún wà láti iléeṣẹ́ Ìfẹ́ Ọlọ́run fún Ayé Rẹ tẹlifíṣàn, Ìfẹ́ Ọlọ́run fún Ayé Rẹ amóhùnmáwòrán. Kí ni ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ? Kí ni ìfẹ́ Ọlọ́run fún ayé títèmi náà? Ìfẹ́ Ọlọ́run fún ayé wa ni pé kí ká wá sáyé, ká wá ṣe rere nípasẹ̀ ìlànà Ọlọ́run, ká wá sáyé, ká pe àwọn èèyàn láti mọ ohun tí a mọ̀ gẹ́gẹ́ bí Jésù èyí tí a mọ̀, kí wọ́n mọ̀ náà nípa títí wa náà. Ká wá sáyé, ká lo ilé ayé ní ìgbé ayé tó dáa pẹ̀lú ìlànà Ọlọ́run, pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, ká dẹ̀ ṣe kíni, ká parí ẹ̀ sí ọ̀run rere lọ́dọ̀ bàbá wa. Èyí ni ìfẹ́ Ọlọ́run fún ayé tèmi, òun náà ni ìfẹ́ Ọlọ́run fún ayé tìrẹ gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Orí ètò Ọ̀run Ṣí la wà. A ti ṣe apá kìíní lẹ́tà sí ìjọ Éfésù ní àná, apá kìíní, apá kejì òun la máa máa yànnàná rẹ̀ ní àárọ̀ yìí. Àkọ́sórí tẹ̀ní a máa rí kà nínú Mátíù orí 15 ẹsẹ̀ 8, Mátíù orí 15 ẹsẹ̀ 8, èyí tí ó kà báyìí wípé àwọn ènìyàn yìí ń fi ẹnu wọn súnmọ́ mi, wọ́n sì ń fi ètè wọn bu ọlá fún mi, ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí mi. Ẹ̀rí àkọ́sórí, ó ní ìkìmí, ó ní ìtumọ̀ èyí tí ó níye púpọ̀ púpọ̀. Àwọn ènìyàn tí wọ́n súnmọ́ Ọlọ́run, àwọn ènìyàn tí wọ́n bu ọlá fún Ọlọ́run, àmọ́ ọkàn wọn ṣe kí ni? Ọkàn wọn jìnnà sí Ọlọ́run. Mélòó mélòó ni àwọn èèyàn tí a mọ̀ ní Krìstẹ́nì lénìí? Mélòó mélòó ni àwọn èèyàn tí a mọ̀ ní èèyàn Ọlọ́run lénìí, àmọ́ tó jẹ́ pé wọ́n súnmọ́ Ọlọ́run lójú gbogbo wa, wọ́n fẹ́ Ọlọ́run lójú gbogbo wa, àmọ́ nísàlẹ̀ ọkàn wọn, wọ́n jìnnà sí ibi tí Ọlọ́run fẹ́. Bíbélì ká wa tèmi, a máa rí kà nínú ìwé Ìfihàn orí 2 ẹsẹ̀ 1 títí dé 3, nínú ìwé Ìfihàn orí 2 ẹsẹ̀ 4 títí dé 7, èyí tí ó kà báyìí wípé ṣùgbọ́n èyí ni mo rí sí ọ pé ìwọ ti fi ìfẹ́ rẹ sílẹ̀, ìwọ ti fi ìfẹ́ rẹ síwájú sílẹ̀. Nítorí náà, rántí ibi tí ìwọ gbé ti ṣubú, kí o sì ronúpìwàdà, kí o sì ṣe iṣẹ́ ìṣáájú, kí o sì ṣe bẹ́ẹ̀. Èmi yóò sì tọ̀ ọ́ wá, èmi yóò sì ṣí ọ̀pá fìtílà rẹ kúrò ní ipò rẹ̀, bí kò bá ṣe bí ìwọ bá ronúpìwàdà. Ṣùgbọ́n èyí ni ìwọ ní pé ìwọ kórìíra iṣẹ́ àwọn Níkólátánì, èyí tí èmi pẹ̀lú kórìíra. Ẹni tí ó bá ní etí, kí ó gbọ́ ohun tí Ẹ̀mí ń sọ fún àwọn ìjọ. Ẹni tí ó bá ṣẹ́gun ni èmi yóò fi èso igi ìyè nì fún jẹ, tí ń bẹ láàárín Párádísè Ọlọ́run, tí ń bẹ láàárín Párádísè Ọlọ́run. Ẹ̀rí ìwé èyí tí a kà níbi bíbá, ẹ rí pé àkàyé ni Bíbélì eléyìí jẹ́ kó yé wa bí Ọlọ́run ṣe ṣe kíni, bí àwọn èèyàn ṣe fi ìfẹ́ wọn aṣíwájú sílẹ̀, torí pé Ọlọ́run ni, báwo mo ṣe lè pé Ọlọ́run ni wọ́n mọ̀ tẹ́lẹ̀ kó tó di pé wọ́n jẹ́ Krìstẹ́nì nípasẹ̀ ohun kan tó mú wọn súnmọ́ Ọlọ́run, tó mú wọn súnmọ́ Jésù. Àmọ́ ìgbà tó wọ́n rí Jésù náà tán, tí wọ́n rí pé ogun ayé wọn ṣẹ́, kí náà wá ṣe?
Wọ́n wá mú iṣẹ́ náà ní yọ̀bọ́kẹ́. Wọ́n mú iṣẹ́ náà ní yọ̀bọ́kẹ́. Iṣẹ́ bàbá gbogbo wa sì ni. Mo sì mọ̀ pé tó bá jẹ́ pé iṣẹ́ bàbá wa tí à ń fojú rí, tí ó ti kú, tí ò sí láyé mọ́, kó wá jẹ́ pé òun ló ní ilé iṣẹ́, ṣé a máa máa wò kí ilé iṣẹ́ rẹ̀ kí ó bàjẹ́? A ní máa wò kí ilé iṣẹ́ rẹ̀ kí ó bàjẹ́. Àwọn Yorùbá bọ̀, wọ́n pòwe, wọ́n ní ẹdìyẹ ò kí ń kú ká da ẹyin rẹ̀ nù. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àwọn èèyàn a ṣe máa ṣe ilé iṣẹ́ bàbá wọn bí wọ́n bá ti papòdà tán. Wọ́n bá ti papòdà. Kí wá ní Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, kí ná ní fún wa lórí ọ̀rọ̀ ọ̀run ṣí ti tàárọ̀ yìí? Ẹ máa bá wa ká lọ. Ẹ máa wò, yóò máa ya jẹ́ ohun ìyàlẹ́nu fún yín pé kí ló dé tí Jésù fi sọ̀rọ̀ wípé àwọn Éfésù, ìjọ Éfésù, wọ́n ti gbàgbé ìfẹ́ àkọ́kọ́ wọn. Kí ló dé tí ó fi sọ? Lẹ́yìn ìgbà tí ó sọ wípé òun ti rí àwọn iṣẹ́ wọn lóríṣiríṣi nípasẹ̀ ìfarajìn àti sùúrù wọn, ní èyí tí a rí kà nínú Ìfihàn orí 2 ẹsẹ̀ 4. Ẹsẹ̀ yìí ó ń jẹ́ kó yé wa yékéyéké wípé gbogbo iṣẹ́ èyí tí wọ́n ṣe nípasẹ̀ ti Ọlọ́run tí wọ́n ṣe fún un, iṣẹ́ náà kò wá láti ọkàn wọn, ìfarajìn náà kò wá láti ọkàn wọn, sùúrù náà kò wá láti ọkàn wọn. Tó fi wá jẹ́ pé àìlákàsí náà pẹ̀lú wọn àti ẹ̀mí Ọlọ́run tí wọ́n tó ń bá wọn ṣiṣẹ́ kò wá sí àpọ́nlé mọ́ rárá ní àárín wọn àti ẹ̀mí Ọlọ́run, ó ti di bárakú sí wọn lára. Àwọn Kìrìsìtẹ́nì lóde òní, wọn a máa bọ́ sínú ìdẹ́wò ti èṣù nígbà tí wọn ò mọ ohun tí wọ́n ń ṣe. Bí wọ́n bá wà ní ìpàdé àdúrà, wọ́n á máa gbàdúrà fún wákàtí 2, àmọ́ bí ó bá jẹ́ pé àwọn nìkan ni wọ́n fẹ́ gbàdúrà ní ìdákọ́ńkọ́, tipátipá lẹ fi rí wọn kí wọ́n gbàdúrà tó ìṣẹ́jú 5. Ní ìwọ̀n ìgbà tí ìjọ Ọlọ́run tí wọ́n bá ń parapọ̀, tí wọ́n bá múra láti lọ fún ètò ìyìnrere ní ìta, àwọn ni ẹ kọ́kọ́ rí láti jẹ́ kí wọ́n dé ibi tí wọ́n ti máa pàdé fún iṣẹ́ ìránṣẹ́ èyí tí wọ́n fẹ́ lọ ṣe, ìpàdé ojúlé dójúlé. Tí ó sì jẹ́ wípé wọn ò lanu wọn ṣèwàásù fún ará ilé wọn kankan rí. Ní ayé ọjọ́un, ní ìgbà kan tí pásítọ̀ bá sọ fún wọn wípé ẹ̀yin ni ẹ ó ṣe ìwàásù fún wa ní àárọ̀ yìí o. Ní àwọn ìgbà yìí tí gbogbo àwọn onígbàgbọ́ jẹ́ jagunjagun tí wọ́n jẹ́ pé wọ́n sì múra tán, wọ́n wà lójúfò láti ṣiṣẹ́ fún ọ̀gá. Àmọ́ lóde òní kò rí bẹ́ẹ̀ o. Olùṣọ́-àgùntàn ní láti gbàdúrà gidigidi kí ó tó di pé yóò lọ sọ fún ọmọ ìjọ pé ẹ jọ̀ọ́ o, ẹ ó yá wa ní mọ́tò yín láti lò fún iṣẹ́ àkànṣe kan. Ó jẹ́ ohun tí ó bani nínú jẹ́ kí a wá sọ wípé nípa èyí tí a lè sọ pé ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ti di tútù. Ṣé ìfẹ́ Ọlọ́run ni èyí tó ń ṣe gẹ́gẹ́ bí o ṣe ń ṣe yìí, àbí ìfẹ́ rẹ gẹ́gẹ́ bí iṣẹ́ tí o wò pé ó yẹ kó ṣe nínú ìjọ? Ṣé o ṣì ń ṣe ìfàǹfà pẹ̀lú ẹni tí a pè ní àkọ́kọ́ ìfẹ́ rẹ bí? Gẹ́gẹ́ bí ẹni tó pè ọ́ sí ìfẹ́ ti Kristi, fún ẹni tó fi ayé rẹ fún gẹ́gẹ́ bí Kristi, àbí Kristi òun ló mú oríṣiríṣi àwọn ayẹyẹ wá sí ojú ọ̀nà ayé rẹ bí? Nítorí náà, rántí ibi tí o ti ṣubú, kí o sì ronúpìwàdà, kí o sì ṣe iṣẹ́ ìṣáájú. Bí kò bá sì ṣe bẹ́ẹ̀, èmi yóò sì tọ̀ ọ́ wá, èmi yóò sì ṣí ọ̀pọ̀ fìtílà kúrò ní ipò rẹ, bí kò bá ṣe pé ìwọ bá ronú pìwàdà. Ọ̀rọ̀ yìí ni ó sọ fún wa ní gbangba gbangba nínú ìwé Ìfihàn orí 2 ẹsẹ̀ 5, nínú ìwé Ìfihàn orí 2 ẹsẹ̀ 5, ní èyí tí a ti kà Tẹ́lẹ̀ láti fi mú ara amúwá fún ìrántí wa. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nínú lẹ́tà tí Jésù sọ, tí ó sì sọ wípé òun ti rí ìlàkàkà wọn ní ẹsẹ̀ ìkarùn-ún yìí àti gbogbo wàhálà wọn àti gbogbo sùúrù wọn, láti jẹ́ kí wọ́n mọ̀ pé kí wọ́n lọ sí ọ̀dọ̀ ẹni olùfẹ́ wọn tó fún wọn ní iṣẹ́ ṣe. Àwọn iṣẹ́ kan wà èyí tí à ń ṣe ní bóyá mechanically, èyí tí à ń pè ní bóyá àfọwọ́ṣe tí a jáfáfá lórí ẹ̀, láì ṣe pé à ń wà pẹ̀lú ìfẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ìfẹ́ tirẹ̀. Èyí ni iṣẹ́ tí ó ṣe tí ó jẹ́ èrè tí ó ní àmújáde tí à ń pè ní èsì ní ti ìfẹ́ rẹ àkọ́kọ́. Jésù ń pè ọ́ lẹ́nu pé kó o padà lọ sí ọ̀dọ̀ ìfẹ́ àkọ́kọ́ rẹ láti ṣe iṣẹ́ àkọ́kọ́ nípa ti ìfẹ́ yìí. Ó lè padà jẹ́ ayẹyẹ sókèsódò bákan náà, àmọ́ nísìnyí ìfẹ́ ó gbúdọ̀ ti iṣẹ́ náà lẹ́yìn takuntakun. Ní àpapọ̀ ohun tí Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè èyí tí wọ́n ń bá wa sọ láàárọ̀ yìí nínú ọ̀rọ̀ wọn, wọ́n jẹ́ ká mọ̀ pé gbogbo ohun tí a bá ń ṣe ni Ọlọ́run alààyè mọ̀ sí, gẹ́gẹ́ bí a ṣe ń sìn, gẹ́gẹ́ bí a ṣe ń ṣiṣẹ́ nínú ìjọ rẹ̀ lọ́tùn lósì, gbogbo ẹ̀ ló ń rí, àti èyí tó ṣe ní gbangba àti èyí tó ṣe ní kọ̀rọ̀, gbogbo ẹ̀ ni ó ní, gbogbo ẹ̀ ni ó sì ní kíni, gbogbo ẹ̀ ló ní èrè. Kò sí èyí tí ò ní èrè nínú gbogbo ẹ̀. Ìwọ bó bá farajìn fún iṣẹ́ Ọlọ́run, kò sí kọ́lọ́run má ṣe kíni kó má san ẹ́ lẹ́san rẹ̀. Òun ló ń pẹ̀lẹ́, òun ni olùṣẹ̀san fún àwọn tí ó fi pẹ̀lẹ́ kùtù wá. Òun náà ni ó sọ pé ẹ wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀, a ó sì fi gbogbo èyí tó kù kún fún yín. Ẹ kọ́kọ́ wá, ẹ kọ́kọ́ ṣe kí ni? Ẹ kọ́kọ́ wá ìjọba Ọlọ́run náà àti kí ni? Àti ìjọba rẹ̀, a ó sì fi èyí tó kù kún fún yín. Eléyìí jẹ́ ká mọ̀ pé àwọn ìlérí tí Ọlọ́run ṣe, Ọlọ́run ò lè parọ́ gbogbo àwọn ìlérí tí ó ṣe, kò sì lè ṣèké rẹ̀. Mo ní ẹ̀rí kan èyí tí ó yẹ kí n mú wá fún wa lórí arábìnrin kan èyí tí ó tẹ̀ èyí tí ó jẹ́ èyí tó ṣe tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ lẹ́nu lọ́lọ́ yìí, èyí tí ó fi ilé àti ọ̀nà rẹ̀ sílẹ̀ fún iṣẹ́ Ọlọ́run láti ṣe. Bó ṣe ń ṣe ní inú ìjọ, bẹ́ẹ̀ náà ló ń ṣe ní ó fi ilé rẹ̀ sílẹ̀ láti jẹ́ kó máa ṣe ìpàdé ojúlé dójúlé, èyí tí a ń pè ní fellowship ní fún àwọn èèyàn láti máa jókòó sí. Ọlọ́run bá lálejò ohun tó ti ń ṣe láti ọdún 2 sẹ́yìn, èyí tí kò bọ́ sí lọ́gán, òun náà ni ó bọ́ sí. Ó wá fi gbogbo ẹ̀ rọ́pò fún wọn. Wọ́n ríṣẹ́ sí ìlú Canada pẹ̀lú visa, permanent resident visa, bí mo bí màá ṣe pè ní èdè Yorùbá, èyí tó jẹ́ pé aláṣepẹ́ òun ni ìwé ìrìnnà tí wọ́n fún wọn lọ láti orílẹ̀-èdè Dubai lọ sí ìlú Canada pẹ̀lú iṣẹ́ kí wọ́n máa lọ gbé ìgbé ayé ìrọ̀rùn pẹ̀lú gbogbo iṣẹ́ èyí tí wọ́n ṣe fún Ọlọ́run. Torí Ọlọ́run mọ̀ pé bí wọ́n ṣe ní ìbẹ̀rù wọn òun níbi tí wọ́n wà tí wọ́n ti ń ṣe takuntakun, bí wọ́n bá tẹ̀síwájú, bẹ́ẹ̀ náà nìbẹ̀rù náà ṣe wà nínú ọkàn wọn sí. Mò ń sọ fún yín o, mò ń fi ṣèrí wípé arábìnrin tí mò ń sọ yìí, ọ̀sẹ̀ tó kọjá ẹ̀, òun náà ṣèrè kọjá lọ sí ìlú Canada lẹ́yìn testimony, lẹ́yìn ẹ̀rí èyí tí wọ́n fún wa gbọ́ ní inú ìjọ. Èmi jẹ́ kẹ́ mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe iṣẹ́ takuntakun fún Ọlọ́run. Eléyìí ṣẹ̀ ṣẹlẹ̀, òun ló jẹ́ kí n máa mú wá fún yín rí pé ó jẹ́ èyí tó súnmọ́. Àwọn èyí tó ti ṣẹlẹ̀ tó ti lọ ńkọ́, mélòó mélòó la fẹ́ sọ? Ṣé kẹ́ ẹ fi owó yín sin Ọlọ́run ni, àbí kẹ́ ẹ fi àkókò yín sin Ọlọ́run, àbí kẹ́ ẹ fi aṣọ yín sin Ọlọ́run, àbí kẹ́ ẹ fi wákàtí yín sin Ọlọ́run nínú àdúrà tọkàntọkàn tọkàntọkàn tí ọkàn yín ò ní jìnnà sí Ọlọ́run? Ó ní èyí tí à ń sọ nípa ẹ̀. Kò ń ṣe àwọn tí wọ́n sìn tí ọkàn wọn jìnnà sí Ọlọ́run, tí ó bá wáyá wọn á ní Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run ò gbọ́ àdúrà, tó sì jẹ́ pé Àwọn ni ó yẹ kí wọ́n kọ́kọ́ wá ìjọba Ọlọ́run náà, kí á sì fi gbogbo èyí tí ó kù kún fún wọn. Ní wọ́n ti gbàgbé pé àwọn ìṣe nǹkan tó yẹ kí àwọn ṣe nígbà tí ó yẹ kí wọ́n ṣe é. Ó ní gbogbo eléyìí, ó ní Olùṣọ́ Àgùntàn Enoch Adéjàre Adébóyè ohun tó ń gbìyànjú láti sọ fún wa wípé kó yé wa yékéyéké. Mo rí àrídájú eléyìí ló jẹ́ kí n lè mú wá. Mo sì mọ̀ pé ẹ̀yin náà ti rí àwọn àrídájú kan tó dàbí ẹ̀rí ní apá ọ̀dọ̀ tìyín náà. Kò sí ẹni tó bá Ọlọ́run dòwò pọ̀ tí ó pàdánù láéláé, ẹ̀ lè pàdánù, á wà lẹ́yìn yín ni bíi ké. Ní òótọ́, ní òótọ́, èyí tí wọ́n wá ní àkótán pẹ̀lú ọ̀rọ̀ Olùṣọ́ Àgùntàn Enoch Adéjàre Adébóyè ní àárọ̀ yìí tí wọ́n sọ fún wa wípé wá béèrè lọ́wọ́ ara rẹ o, kí ló sún ọ láti máa lọ ṣe iṣẹ́ fún Ọlọ́run? Kí ló sún ọ láti máa ṣe iṣẹ́ Ọlọ́run? Wo bí tó ti ṣubú, wo bí tọ́lọ́run ti gbé ọ dìde. Wo ìgbà tí o wà nìkan láìsí ọmọ, tó béèrè ọmọ, tọ́lọ́run fún ọ ní ọmọ lẹ́yìn ìgbéyàwó ọjọ́ pípẹ́. Ṣé ìgbà tó wà nìkan tó ń béèrè fún ọkọ, tọ́lọ́run fún ọ lọ́kọ lẹ́yìn ìwọ nìkan ọjọ́ tó ti pẹ́? Ṣé ìgbà tí ìwọ náà ń wá aya tí ò ní aya, àmọ́ tọ́lọ́run pèsè aya tó ṣe kíni, tó gbọ́ràn, tó nítẹríba, aya gidi fún ọ là ń sọ nípa rẹ̀ ni, tó wá jẹ́ pígbà tí wá jẹ́ kí o wá sọ fún títí di ọjọ́ alẹ́ rẹ̀? Torí ohun tí o fẹ́ gbà ní ọwọ́ Ọlọ́run ó ju ohun tí o lè fún lọ. Torí bó bá di méjì, ohun tí ó máa gbé ṣe nínú ẹ̀mí yóò ju ohun tí ìwọ nìkan ṣe nígbà tí o wà nínú ara lọ, tó wà ní ìwọ nìkan lọ. Ṣé ìgbà tí òun wá ọmọ la fẹ́ sọ ni tọ́lọ́run fún ọlọ́mọ tó bí ọmọ, kò tún wá fún ọlọ́mọ kan oṣù, ẹlòmíì ó fún ẹlòmíì ní ìbejì, ó fún ẹlòmíì ní ìbẹta, ó fún ẹlòmíì ní ìbẹrin. Bó ṣe ń ṣiṣẹ́ rẹ̀ lóríṣiríṣi ní eléyìí. Àwọn tí ó fẹ́ owó tó fún wọn ní owó, àwọn àtòṣì tó fún wọn lówó la fẹ́ sọ ni. Ìwọ náà mọ nǹkan tó gbé ọ súnmọ́ Jésù Kristi èyí tí à ń sọ yìí. Mo wá ń rọ̀ ọ́ ní àárọ̀ yìí, sọ fi tọkàntọkàn súnmọ́. Ó ṣetán láti gbọ́ gbogbo ìṣòro rẹ tó rò pé kò ṣe gbọ́. Ó ṣetán láti tẹ́tí sí igbe ẹ̀bẹ̀ rẹ. Mo sì sọ fún ọ wípé bó bá ṣe ń gbé ìgbésẹ̀ ní àárọ̀ yìí láti máa ṣe, ọ̀run yóò bẹ̀rẹ̀ sí ṣí fún ọ. Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí gbọ́ àdúrà rẹ níbi tí ìwọ gangan ò lérò. Bẹ́ẹ̀ ni yóò rí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ó rí kárí òpin ẹ̀kọ́ títí èní ní ayọ̀ àti àlàáfíà. Bàbá, ẹ gba ọpẹ́ wa. Etí ìgbọ́ àti àyàgbàṣe, ọkàn àti àyàgbàṣe sí ọ̀rọ̀ rẹ àti olùgbọ́ àti olùsọ ọ̀rọ̀ yìí, Olúwa ẹ fi fún wa. A fi ọmọ yín lé yín lọ́wọ́, Enoch Adéjàre Adébóyè. A béèrè fún agbára àfàmìríyàn Olúwa ẹ dà lé lórí láti lè jẹ́ kí ẹ máa lò fún wa sí. Olúwa ẹ dà lé lórí, Olúwa ẹ lọ́rẹ̀ ẹ̀mí rẹ̀. Bàbá, a dúpẹ́ torí pé ti gbọ́, a dúpẹ́ torí pé ti ṣe. Nígbà tí ó bá tún fi di alẹ́ tá a bá máa wọlé láyọ̀, ká láyọ̀, ká lè máa yìn lógo ní orúkọ Jésù ní àgbà ní àdúrà. Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ amóhùnmáwòrán òun náà la ti ń sọ̀rọ̀. Mo sọ fún wa ní ọjọ́ Àbámẹ́ta èyí tí ó kọjá pé arákùnrin kan wá láti ìlú Kútọ́nù, èyí tí ó jẹ́ akọrin ẹ̀mí, èyí tí ẹ mọ̀ rí lórí fọ́nrán lẹ́yìn, ẹ mọ̀ rí lórí fọ́nrán yín láìpẹ́ tí a bá ti ṣe tán báyìí. Òun náà ni a jọ fọ̀rọ̀ takùsọ̀rọ̀ ní àìpẹ́ yìí, ẹ̀yin náà máa rí. Gbogbo olórin ẹ̀mí òun náà ni a máa mú wá bó wáyé ṣe fún wa ní yóò ṣe é ṣe pẹ̀lú Olúwa, ohun gbogbo ní í ṣe. When God, nígbà tí Ọlọ́run bá wà pẹ̀lú rẹ, ta lẹni náà tí ó lè dojú ìjà kọ? Kò sí rárá àti rárá. Torí ẹ̀ la ṣe mọ̀ pé pẹ̀lú Olúwa ohun gbogbo ní ṣíṣe. Ẹ ṣeun gan. Bye for now. A tún máa ríra ní ọ̀la, ní ìwòyí ọ̀la lágbára Ọlọ́run. Àwa la máa wá, ẹ̀yin la máa bá. Àjọṣe wa ò ní bàjẹ́, ire níre o. Ẹ má gbàgbé, ẹ máa rí arákùnrin náà láìpẹ́.